Inú ìbànújẹ́ ńlá ni àwọn ẹbí ọ̀dọ́mọbìnrin kan tó ṣẹ̀ṣẹ̀ jáde ní iléèwé olówó ńlá Lead City University tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Ọmọnìyí Bolúwatifẹ́, iná mà wà báyìí, tó sì jẹ́ pé èpè ńláńlá, èpè ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ làwọn èèyàn, pàápàá àwọn abiyamọ ayé, wọ́n ń gbé àwọn tó ṣiṣẹ́ ibi náà fún Bolúwatifẹ́ ṣẹ́ dásìkò yìí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láìpẹ́ yìí ni Bolúwatifẹ́ ló máa kẹ́kọ̀ọ́ jáde níléèwé Lead City University, tó kẹ́kọ̀ọ́ jáde nípa ìmọ̀ ìṣègùn, ìyún medicine, tí wọ́n sì ní obìnrin náà ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nọ́ọ̀sì ní pẹrẹu báyìí. Àsìkò tí Bolúwatifẹ́ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n fẹ́ ṣe àríyá, èèyàn patí, láti ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn jáde ní iléèwé Lead City University lẹ́yìn ọdún bíi 4, 6, 7 táwọn ti fi kẹ́kọ̀ọ́, ènìyàn máa ṣe patí náà ní ìlú Ìbàdàn. Ṣùgbọ́n lẹ́yìn ayẹyẹ náà, iná mà ni wọ́n bá òkú Bolúwatifẹ́ lójú ọ̀nà tí wọ́n ti pa nípakúpa. Èyí tó tiẹ̀ wá ba ọ̀pọ̀ èèyàn nínú jẹ́ ni pé òkú Bolúwatifẹ́ kì í ṣe pé òkú ẹnìkan ni wọ́n rí, níṣe ni wọ́n náà ti yọ ilé ọmọ ẹ̀, èyí táwọn olóyìnbó ń pè ní womb lọ, tó sì jẹ́ wípé níṣe ni àwọn tó rí òkú náà ni wọ́n mọ̀ pé àwọn oníṣẹ́ bíi àwọn olóògùn owó tí wọ́n fẹ́ fi ẹran ara Bolúwatifẹ́ tó fẹ́ fi ṣe ètùtù owó àti àjò ni wọ́n yọ ẹran ara ẹ̀ lọ, pàápàá bó tún ṣe wá jẹ́ pé ilé ọmọ ni wọ́n yọ lọ. Ní báyìí, níṣe ni wọ́n ní ìyá Bolúwatifẹ́ tó wá síbi ayẹyẹ tí ọmọ ẹ̀ ṣe náà ní ìlú Ìbàdàn láti ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers, níṣe ló mà ní obìnrin náà fẹ́ẹ́ lè ya wèrè, tí wọ́n sì ní níṣe ló ń gbára dálẹ̀ tó ń sọ fún wípé ọmọ táwọn ń wò gẹ́gẹ́ bí ògo ìdílé àwọn táwọn ti ran ọ̀pọ̀lọpọ̀ owó lé lórí ìní wọn wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n pa lọ, tí wọ́n tó yọ ilé ọmọ ẹ̀ tí wọ́n yọ lọ láti fi lọ ṣe ètùtù owó. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí o, ṣùgbọ́n gbogbo akitiyan wa láti gbọ́ ibi tí ìwádìí dé dúró lẹ́nu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Adéwálé Òṣìfẹ̀sọ, èló já sí pàbó lásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.